Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Yóò ṣe wá ṣubú ara mi, yóò ṣojú Ọlọ́run lókè. Ṣe lẹ́nu ìkókó. Kẹ́mi Àfọlábí sọ fún Mẹ́sì Ayélujára. Ẹ̀yìn tọ́lọ́run mi pé ó tọwọ́ sọ pé kò ṣubú. Bí ó ṣe wá ṣubú ara mi, yóò ṣojú Ọlọ́run lókè. Orí Kẹ́mi Àfọlábí ṣe lẹ́nu ìkùnkùn rí èmi lẹ́dá o. Ṣe lẹ́nu ìkùnkùn rí èmi lẹ́dá o. Ọlọ́run gbé yẹn sókè, àwọn wá ṣubú lulẹ̀, àtijọ́ lọ́nà wo ọ̀lẹ́ wá. Bínúbínú kọ́ máa bínú. Àṣegbọ́ta ṣàlàyé ẹ̀rọ bí màmá tọ́ kí àgbàtà lọ́dọ̀ ṣìwà wù. Àti bẹ̀rẹ̀ nìyẹn o, ó dọ̀la kílẹ̀ tó mọ́ láìpẹ́ mi bá kàrè ìyára wa. Ẹ̀sọ̀, bàbá sí ìsẹ̀mí Afọlábí, Táyé Káyìdé, àwọn tí Mercy báyìí at 40, àwọn tí Mercy Ayíǹde ní sẹ́sì lè rí ṣe. Ó ṣe Mercy, mo ti bèèrè bí mo ṣe o. Yẹ́yẹ́yẹ́yẹ́ mo ti dá orí ayé. Láyé mi bá kàrè, mo ti mọ̀ ọ̀nà mọ́ yàn. Yẹ́yẹ́yẹ́yẹ́ mo ti dá orí ayé. Mo ti ṣe ìbọn mi pẹ̀lú rápadà. Mákẹ́tì mo lẹ̀ ti wọ́wọ́wọ́wọ́ pẹ̀lú àgbàlagbà. Kẹ́mi Àfọlábí, bàbá ti ṣèlérí èrò máa dé rẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni ní ẹ máa lọ fẹ́ o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.